ALF Yorùbá TV.
Kì í kú ṣe pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà máa gbìyànjú, ó kàn jẹ́ pé omi ń pọ̀ ju ọkà wọn lọ ni. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò náà. Á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹgbọ́n, ṣé Sunday Ìgbòho ni ó ń ṣe àṣejù ní àbí àwọn ènìyàn ni wọ́n ń sin Sunday Ìgbòho tá ń sì gbọ́ o? Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà láti ké sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti fi páńpẹ́ òfin mú ọmọ Adéyẹmọ lórí ẹ̀sùn ìdúkọ̀kọ̀ mọ́ni èyí tí wọ́n fi kàn án. Adúpẹ́ o, 150 ènìyàn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí wọn kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní òpópónà Buratai sí Kàmúyà tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ẹ má dúró de ìjọba o, ẹ lọ wá ìbọn, ẹ wá àdá, ẹ wá àáké, ẹ wá ọkọ̀, kẹ́dà kẹ wá ọ̀bẹ gan pẹ̀lú. Ẹ dojú ìjà kọ àwọn àjòjì tó ń ṣekú pa àwọn ènìyàn yín nílẹ̀ bàbá yín. Very Dark Man ló ṣe bẹ́ẹ̀ gba àwọn olùgbé agbègbè àríwá Jọ́sì nímọ̀ràn lẹ́yìn ìkọlùkọgba àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Kírú ìṣẹ̀lẹ̀ láabi ti ìpínlẹ̀ Plateau má bàa wáyé ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, àwọn agbébọn 11 lọ́wọ́ ikọ̀ gbógun lọ́wọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ló ti tẹ̀ báyìí. Káfi tí ìròyìn ilẹ̀ òkèèrè káfi kádìí ọ̀rọ̀ nílẹ̀. Adigunjalè kan lèyí tó fẹ́ sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ lásìkò tó ń gbé lọ sí ilé rẹ̀ láti lọ wá ohun ìjólóró tó kó pamọ́. Ńṣe ló gbìyànjú tó sì sá bọ́ sílẹ̀ nínú ọkọ̀ táwọn ọlọ́pàá gbé sí, ló bá ṣe bẹ́ẹ̀ lajú ṣájùlé ọ̀run. Akúbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fún òyìn ajá àbálẹ̀ ìtẹ́jùmọ̀lẹ̀ tó fi rọ̀ wá lọ́rùn, tó sì fi jíǹkí wa wípé ká mọ́ mọ́ wá sójú mọ́ mọ́wòrán ìtẹ́jú olólùfẹ́ wa gbogbo gbà tí gbogbo àsìkò. Ojú tẹ fi wò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó olóròyìn náà ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sì sọ lójú eegun rẹ̀. Ẹ gbọ́, ṣé Ìgbòho ló ń ṣe àṣejù ní àbí àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò gbọ́ Sunday Ìgbòho yé tó? Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan lórílẹ̀-èdè Nàìjíríà náà ti ké sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti fi páńpẹ́ òfin gbé Sunday Ìgbòho lórí ẹ̀sùn ìdínkòkò mọ́ni èyí tí wọ́n fi kàn án. The Human Rights Writers Association of Nigeria, HURIWA, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ké sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ àjìjàngbara òní Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, lórí ọ̀rọ̀ ìdúkòkò mọ́ni ètí wọ́n ní ó fi léde síta wípé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn àbí ó gbé ìpolongo ẹgbẹ́ òṣèlú tó yàtọ̀ sí ti APC wá sí ilẹ̀ káàrọ̀ òjìrè, ní ti pàtàkì jùlọ ti Àtíkù Abubakar àbí ti Peter Obi, ó ní àwọn yóò fi ojú tọ̀hún bí pọ̀npọ̀nnáyà. Ètò ọ̀rọ̀ ọ̀hún ti di awuyewuye láàrin àwọn ọmọ káàrọ̀ òjìrè, níbi táwọn èèyàn míì tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó rojú sí ọ̀rọ̀ tí Sunday Ìgbòho tó sọ yìí, nígbà táwọn míì tí wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ lu Sunday Ìgbòho lọ́gbẹ̀ẹ́nu wípé níṣe ni ó ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí ìmoore hàn sí olóore rẹ̀ tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àmọ́ bó tilẹ̀ wù kó rí, níṣe ni ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí wọ́n ti wá ké sí ẹni tó jẹ́, wọ́n ti ké sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti wo ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún, kí wọ́n sì pe Sunday Ìgbòho ká ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alákòóso fún gbogbogbò ẹgbẹ́ òṣèlú. Ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alákòóso gbogbogbò fún ẹgbẹ́ náà, Emmanuel Onwubiko, ètò ṣe ní àlẹ́ wípé ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ yìí, ó ṣe bẹ́ẹ̀ dún ìkòkò mọ́ ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò sì ní tí wọ́n bá tètè fi páńpẹ́ òfin gbé Sunday Ìgbòho, níṣe ni wọ́n dá wàhálà sílẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Adúpẹ́ o, 150 ènìyàn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí wọn kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram ní òpópónà Buratai sí Kamuya tí ń ṣe ìpínlẹ̀ Borno.
Ikọ̀ ọmọogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní òpópónà Buratai sí Kamuya, ó ní ìkọlù náà ó ní ó ti wáyé. Gẹ́gẹ́ bá iṣẹ́ lálàyé pé wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP àti ikọ̀ Boko Haram ní 30 ọjọ́ oṣù kẹta ọdún tí a wà yìí, lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ sin àwọn ènìyàn tó ń ṣe ìrìn àjò lọ ní ojú òpópónà ọ̀hún. Níṣẹ́ náà ni àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP wọ́n kó ọkọ̀ tí òǹkà rẹ̀ jẹ́ 17, 17, tán kó wọnú agbègbè náà láti fi jí àwọn ènìyàn tó jẹ́ arìnrìn àjò ọ̀hún gbé, ètò òǹkà tàwọn jẹ́ 150, 150. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlàyé wípé níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún ní agbègbè Mangari, níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn ikọ̀ ISWAP àti Boko Haram ọ̀hún. Bákan náà sọ bímọ wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ rọ́ lu àdó olóró ìbílẹ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tábọ̀ mọ́lẹ̀ ní òpópónà Bulazarma sí Mangari tí ń ṣe ìpínlẹ̀ Borno. Àmọ́ adúpẹ́ o, ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ látọ̀dọ̀ àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí wọn náà ti dá wọn padà sílé láyọ̀ àti àlàáfíà. Àmọ́ kí n tó kúrò ní ìpínlẹ̀ Borno, níṣẹ́ ni ọwọ́ tún tẹ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ti ikọ̀ ISWAP ètò ìpè orúkọ rẹ̀ ní Zahina ní checkpoint tó wà ní Kílò Pápá, agbègbè Maiduguri tí ń ṣe ìpínlẹ̀ Borno ní ọjọ́ 29 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò fún wa ní fọ́nrán bá ṣe dóòlà ẹ̀mí ènìyàn tí kò dín ní 150 ètí kọ́ ọmọ ogun rẹ̀ yìí tágbà kalẹ̀.
ALF Yorùbá TV.
Assalamu alaikum.
ALF Yorùbá TV.
Muhammad Abdullahi Kaifa. Ibrahim Bashir. Sewa.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ ká tún mọ sún sí ọwọ́ iwájú báyìí? Ẹ má dúró de ìjọba o, ẹ lọ wá ìbọn, ẹ wá àdá, ẹ wá àáké, kódà ẹ wá ọkọ̀, kẹ́ ẹ sì tún wá ọ̀bẹ pẹ̀lú, kẹ́ ẹ dojú ìjà kọ àwọn àjòjì tó ń ṣekú pa yín ní ilẹ̀ bàbá yín. Very Dark Man ló ṣe bẹ́ẹ̀ ṣe àwọn olùgbé agbègbè àríwá Jọ́ọ̀sì tó ṣe wọ́n lákin lẹ́yìn ìkọlù ńlá tó wáyé sáwọn ènìyàn náà ní ọjọ́ Àìkú. Ṣáájú láti mú ìròyìn náà wá ní ṣáájú àkókò yìí, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ti ṣẹlẹ̀, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn tí ó ti dé tó ti di 30 báyìí ní agbègbè tó pè ní Angwan Rukuba, ní Angwan Rukuba ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi náà ya bo agbègbè ọ̀hún ní ọjọ́ Àìkú, lásìkò tí àwọn ènìyàn tí wọ́n ń ṣe àyájọ́ Palm Sunday, níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn tó nǹkan wọn ti di 30 lásìkò tá a fi ń kó ìròyìn jọ lásìkò ọ̀hún, tí ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ojú òpó ayélujára Very Dark Man tó wá ṣe àbẹ̀wò sí agbègbè náà, ibẹ̀ ló ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn olùgbé agbègbè ọ̀hún wípé kán ṣera wọn lákin, kán mọ̀ dòde ìjọba wípé wọ́n fẹ́ bá wọn ṣe nǹkan kan àbí wọ́n fẹ́ dáàbò bò wọ́n. Ó ní ẹni tó bá ní ìbọn, ẹ lọ rè wá, ẹni tó bá ní àdá, kán lọ rè wá, ẹni tó ní ọ̀bẹ pẹ̀lú, ẹ kóra yín jọ kẹ́ ẹ sì ṣe bẹ́ẹ̀ ṣera yín lákin láti dojú ìjà kọ àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn yín ní ilẹ̀ bàbá yín tẹ́ ẹ wà yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ níbi tí Very Dark Man tó ti ń ṣe bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ ìyànjú fáwọn ènìyàn ọ̀hún.
But to protect yourself, violence is the only way. I am telling you, if you can get knife, if you can get hunter's gun, if you can get anything to protect your land, protect your land. Don't listen to the government that they will come and help you. They will not. Anybody you see that is not from here, anybody that looks suspicious, before they get you down, get them down. Listen to me. If you keep quiet and wait for the government, just no be the first time e dey happen, no be the second time, no be the third time, no be the fourth time, no be the fifth, no be the sixth. We don lose count.
No be today start. E don pass 15 years wey dem dey kill people for Jos. Even before I start to dey get sense, dem don dey kill people for Jos. The question we ask the government is, when does this stop? When will it stop? Tinubu, when will it stop? You promised us security, but nobody is secured.
Ẹ tún káàbọ̀ padà. Kírú ìṣẹ̀lẹ̀ láabi tí ìpínlẹ̀ Plateau kó má bàa wáyé ní ilẹ̀ Yorùbá, níṣe ni àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo náà ti fi páńpẹ́ òfin gbé agbébọn 11 àti àwọn ọ̀daràn míì tó ń ka tàwọn jẹ́ 24. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ akọgun fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún, èyàn Adétúnjì Adélẹ́yẹ, ó ní ó fi ìròyìn náà tó fi léde síta lánàá, 30 ọjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, ní olúìlú ìpínlẹ̀ Ondo tí ń ṣe Àkúrẹ́, lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tán ṣe àfihàn àwọn afurasí agbébọn tó jẹ́ ajínigbé 11 èyí tí wọ́n ní ọwọ́ tẹ̀ ní kọ̀rọ̀kọ́ndù inú igbó tó ṣe bẹ́ẹ̀ tó yí agbègbè ìpínlẹ̀ Ondo tó yíká. Bákan náà ló ti ní 24 lára àwọn ènìyàn ọ̀hún náà tó jẹ́ ọ̀daràn míì, níbi tí wọ́n ti rí àwọn adigunjalè, àfipábániláṣepọ̀ àti àtọmọgbéṣe òwò ẹrú nínú ètò ṣe àlàyé jùlọ. Ó ní tí àwọn agbébọn tó jẹ́ 11 yìí, nínú tí wọ́n ní wọ́n farasinko sí inú igbó, nínú tó sì ní ìgbàgbọ́ wà wípé wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní inú ìlú tí ní àwọn nínú ìlú tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo lápapọ̀. Èdùmàrè ṣeun tọwọ́ pálábá àwọn ènìyàn náà tó ṣẹ́gi. Kédùmàrè kó túbọ̀ máa bá wa tú àṣírí wọn síwájú àti síwájú sí i. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire kò ní di akúrẹ̀tẹ̀, bẹ́ẹ̀ ni kò ní láàyè fáwọn oníṣẹ́ láabi agbébọn tó ti ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú láwọn apá bòmíì. Adigunjalè kan lèyí tó fẹ́ ṣe bẹ́ẹ̀ sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ lásìkò tán mú lọ sí ilé rẹ̀ láti lọ wá ohun ìjà olóró tó tọ́jú pamọ́. Níṣe ni ó bẹ́ sílẹ̀ nínú ọkọ̀ ọlọ́pàá. Àjùlé ọ̀run òun lárákùnrin ọ̀hún ló yájú sí o. Orílẹ̀-èdè Ghana òun lèyí ti ṣẹlẹ̀. Adigunjalè tó pe orúkọ rẹ̀ ní Mumin Chrissy, ẹni tí ọwọ́ tẹ̀ ní ọjọ́ 23 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ní agbègbè tó pè ní Daboya, Savannah Region, tí ń ṣe orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé wọ́n ti fi páńpẹ́ òfin mú tó sì tẹ̀ nínú dáadáa, níbi tó ti jáwọ́ wípé àwọn ní ohun ìjólóró bíi ìbọn ìléwọ́ pistol àtàwọn ìbọn míì ní ilé rẹ̀ tó bẹ ní agbègbè Yerezori ní orílẹ̀-èdè Ghana ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n wá fi wọ́n ṣe bẹ́ẹ̀ gbé wọnú ọkọ̀ láti tẹ̀lé dé ilé rẹ̀ tó bẹ ní agbègbè Yerezori ní nǹkan dédé aago 4 òru ó kù 20 ìṣẹ́jú kọlù ní ọjọ́ 29 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní arákùnrin ọ̀hún ló gbìyànjú láti bẹ́ sílẹ̀ lásìkò tí ọkọ̀ náà tó wà ní orí eré tó fẹ́ sá mọ́ àwọn ọlọ́pàá ọ̀hún lọ́wọ́ ní ẹ̀yìn ọkọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán gbé sí pẹ̀lú àwọn ọlọ́pàá méjì. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ ló ṣe bẹ́ẹ̀ lájú ṣáájú ilé ọ̀run lẹ́yìn tán gbé dé ilé ìwòsàn tán, níbi tí dókítà tó wà lẹ́nu iṣẹ́ tó ti kéde rẹ̀ wípé òkú ni ẹlẹ́jà ń tà, ó sì ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpéǹpéjú mọ́ kí ènìyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ìtẹ̀bàwà jẹ́ ẹ̀kú àìbínú jẹ́ títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Eré àtayọ̀ láfi máa pàdé. Ojú wo ní rí bí aburú òsì ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè.
Promised us security, but nobody is secured. It is so sad. A pregnant woman on the ground, she don go like that with the pikin wey dey inside belle. The woman don go. These are people's brothers. These are people's sisters. We say no. And like I said, please, the people of Angwan Rukuba, make we no just dey, just talk. Everybody carry camera, dey see. You go post on social media, you go go. No. Strategize, prepare your mind. All of us, listen to me. No be only Boko Haram sabi kill. No be only bandits sabi kill. All of us na killer. Now until you ready, we all fit kill people. No ever think say you no get the mind. You fit kill person. You can kill people.
Anybody that stand evil against you, you put that at the front of his chest.
But to protect yourself, Violence is the only way. I am telling you, if you can get knife, if you can get hunter's gun, if you can get anything to protect your land, protect your land. Don't listen to the government that they will come and help you. They will not. Anybody you see that is not from here, anybody that looks suspicious, before they get you down, get them down.
ALF Yorùbá TV.